Olúwa ga. Ah, èmi yóò gbé Olúwa ga. Níwọ̀n ìgbà tí mo bá wà láàyè láàyè, èmi yóò gbé Jésù mi máa gbé ga. Èmi yóò gbé Olúwa Bàbá,
ga. Èmi yóò gbé Olúwa ga. Níwọ̀n ìgbà tí mo bá wà láàyè láàyè, èmi yóò gbé Jésù mi ga.
Ògo ni fún Ọlọ́run látòkè ọ̀run
Glory be to the name of the Lord in the highest.
fún òwúrọ̀ yìí lẹ́ẹ̀kan sí i.
For this morning one more time.
A dúpẹ́ tí a tún jí sí mọ́lẹ̀ alẹ́ láàárọ̀ láyọ̀ àti àlàáfíà.
Thank God for waking us up late this morning.
Gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi pàdé lórí ìlà tàárọ̀ yìí.
And all those of you meeting me at this line every morning.
Mo gbàdúrà fún ojú rere Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
I pray that the favor of God will not leave you.
Bí ẹ ṣe ń jí láàárọ̀ yìí, ẹ jí sínú ògo àti àlàjá ńlá.
And as you wake up this morning, wake into glory and big breakthrough.
Ògo ayé yín ó máa fọhùn níbi gíga.
The glory of your life shall sound in high place, and the mercy of God will not leave you.
Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be.
Jésù Olúwa wa.
In Jesus' name.
À ń sọ̀rọ̀ ní ìtẹ̀síwájú lórí èrò rẹ.
We are talking from that subtopic that says your thought.
Èrò rẹ.
Your thoughts.
Èrò rẹ ni yóò sọ bóyá wàá rí ojú rere àti àánú Ọlọ́run gbà.
Your thoughts will say maybe you will meet the favor or the mercy.
Mo ti sọ ṣáájú wípé èrò inú èèyàn lè dènà èèyàn
I've said it earlier on. The thought of one can hinder one
láti rí gbà lọ́wọ́ Ọlọ́run.
from getting from God.
Èrò inú ènìyàn lè sọyàn di ọ̀tá Ọlọ́run.
And one's thoughts can turn one to be the enemy of God
Ó dẹ̀ lè sọ ènìyàn di ọ̀tá ẹnìkejì ẹ̀.
and can make you to be enemy of your neighbor.
Ó lè sọ èèyàn di ọ̀tá ìjọ.
It can make you to be enemy of a church.
Ó dẹ̀ lè sọyàn di ọ̀tá orílẹ̀-èdè.
And it can make you the enemy of a nation.
Èrò inú èèyàn lè sọ èèyàn di ọ̀tá àgbègbè ibi tó wà.
Even one's thoughts can make one to be the enemy of the environment where you live.
Nígbà tí èrò èèyàn ò bá dá sí nǹkan tó ń ṣe gan, onítọ̀hún ò lè ṣe àṣeyọrí ẹ̀.
And when your thought is not good towards what you are doing, there's no you can succeed in that thing.
Èrò inú èèyàn lè mú kéèyàn sọ ipò tó dànù níwájú ọ̀gá ẹ̀.
And even your thoughts can make you to lose a very big position, a better position before your boss.
Ó dìgbà tí èrò inú èèyàn bá dáa
Until your thought is good,
kí gbogbo ohun tó nítọ̀hún ṣe kó tó lè tẹ̀síwájú.
before anything you are doing can be
Nínú bí tá a kà ní ọ̀sẹ̀ tó kọjá, nínú ìwé ìrètí Mátí orí 15 yẹn, ẹsẹ̀ 19, Ibẹ̀ náà mo tún fẹ́ sáré lọ.
From where we read last week, book of Matthew chapter 15, verse 19. I'll quickly go there.
Ó nítorí láti inú ọkàn ni èrò búburú ti jáde wá.
Said, "For out of the heart proceed evil thoughts, murderers, adultery, fornication, theft, false witness, Blasphemies."
Ìpànìyàn, panṣágà, àgbèrè, olè, ẹ̀rí èké àti ọ̀rọ̀ búburú. Nínú ìrìn àjò tàárọ̀ yìí, ohun tí mo kàn fẹ́ sáré ṣiṣẹ́ lé lórí ni wípé bí èrò inú wa ṣe lè sọ wá di ọ̀tá fún Ọlọ́run.
From the journey of this morning, what I will quickly work on is how our thoughts can make us the enemy of God.
Bí ènìyàn bá dẹ̀ ti di ọ̀tá Ọlọ́run, kò sí bó ṣe lè rí ojú rere gbà.
And when one has become the enemy of God, there's no you can obtain favor.
Tí ò bá ti ní èrò tó dáa sí olùṣọ́ àgùntàn ẹ̀,
If you don't have good thoughts towards your pastor, your shepherd, you are becoming the enemy of God.
o ti ń di ọ̀tá Ọlọ́run nìyẹn. Tó o bá ti ní èrò tó dáa sí ohun tó ń ṣe níwájú Ọlọ́run,
And when you don't have good thoughts towards the things you are doing before God, you can never obtain the favor of God.
o ò lè rojú rere Ọlọ́run. Tó o bá ti ní èrò tó dáa sí iṣẹ́ ìsìn ẹ pẹ̀lú Ọlọ́run,
If you don't have good thought towards your service before God, there's no how you can be profitable in your service before God.
kò sí bó ṣe lè jèrè nínú ìsìn ẹ níwájú Ọlọ́run. Nírú bíbà yìí, bí èrò ṣe ń sọ̀yàn di ẹlẹ́ṣẹ̀,
At this junction, how one's thoughts can make one a sinner, make one a sinner before God.
tó ń sọ̀yàn di ẹlẹ́ṣẹ̀ níwájú Ọlọ́run. Nínú kan nínú ẹ̀ ní panṣágà tá a sọ nípa ẹ̀.
Part of it is fornication,
Inú ẹ̀ náà ni ọ̀rọ̀ búburú.
Bad words.
Tí èèyàn bá ti wà tó jẹ́ pé ọkàn ò dá sí ẹnìkejì ẹ̀,
When you are the type that doesn't have good thought towards your neighbor,
èrò búburú tó ń ròyìn á máa mú kó máa sọ̀rọ̀ búburú jáde.
that evil thought will make you to speak evil out of your mouth.
Á máa mú kó máa hùwà búburú sí ẹnìkejì ẹ̀.
Make you to misbehave towards your neighbor.
Tí èèyàn bá dẹ̀ ti ń ní ìwà búburú, tó ń hùwà búburú sẹ́nìkejì ẹ̀, tó ń sọ̀rọ̀ búburú sẹ́nìkejì ẹ̀, ó ti di ẹlẹ́ṣẹ̀ níwájú Ọlọ́run.
And when you have bad thought towards your neighbor, speaking evil of him, saying bad thing towards that person, you have become a sinner before God.
Tó bá wà nínú ìjọ kan tó jẹ́ pé èrò búburú ló ní sí irú ìjọ bẹ́ẹ̀, ní ìgbà tán bá jókòó tó ń sọ nǹkan búburú nípa ìjọ, ìwọ náà á support wọn láti máa sọ.
And when you are in a particular church, you have bad thought towards that church. Whenever anybody is saying any bad towards that church, You started joining them, you will join them to say bad about the church.
Eléyìí á dẹ̀ máa mú ẹ máa sọ àwọn nǹkan tó yẹ kó gbà níwájú Ọlọ́run.
And this will make you to lose things you need to also have gotten from God.
Ẹ̀yin ará mi nínú Olúwa, tí èrò wa bá da sí ara wa,
My brethren, if our thought is good towards ourselves,
àwọn nǹkan wo ló máa máa farahàn?
What are those things that will manifest?
Àwọn nǹkan àkọ́kọ́ tó máa farahàn ni wípé ìwọ tí èrò ẹ da sí ara ẹ, ìwọ gan ní ìbàlẹ̀ ọkàn.
That will show up? The first things that will show up is You that you have good thought towards yourself, you have peace of mind.
Wàá máa gbé láàárín àwọn ọ̀tá ẹ lálàáfíà.
You will live among your enemy with peace.
Tí èrò ẹ bá da sí ara ẹ, ohunkóhun tó o máa rò láti ṣe, ohun rere ló máa jẹ́.
If you have good thought towards yourself, Whatever you think of good doing will be good.
Tó bá jẹ́ tó o bá ní èrò rere sí ara ẹ, wàá mọ nǹkan tó dáa láti ṣe lákòókò tó tọ́.
If you have good thought towards yourself, You will know the right thing to do at the right time.
Tó o bá ní èrò rere sí ara rẹ, o ò lè ronú pé àbí kò lọ para ẹ̀.
If you have good thought towards yourself, You will not think of committing suicide.
O ò lè ronú pé àbí gbogbo ẹ ti pin.
You will not look at it that maybe everything has ended up.
O ò lè ronú pé gbogbo èèyàn kọ̀ ẹ́ sílẹ̀.
You will not think that everybody has forsaken you.
O ò lè hùwà búburú sẹ́nì kejì ẹ.
You will not misbehave to your neighbors or someone else.
O ò dẹ̀ ní ní ọmọ ẹnìkejì ẹ sínú.
You not even harbor evil thought towards your neighbor.
O ò dẹ̀ ní kórìíra ẹnìkejì ẹ.
You will not hate your neighbor.
Torí náà, èrò rere ló ń produce nǹkan rere sínú ọkàn èèyàn.
Therefore, Good thought produce good things to your life heart.
Nígbà tí èrò búburú dẹ̀ ń produce ohun tó burú sínú ayé èèyàn.
While evil thought will produce evil things into your heart.
Òun ni Bíbélì ṣe sọ wípé nínú èrò ọkàn òun ni ohun búburú gbogbo ti ń jáde.
And that is why the Bible says, from the heart, the thought, Everything proceed evil thought from evil heart.
Kéèyàn tó ṣàgbèrè, A ti ṣe nínú ọkàn.
Before you commit fornication or adultery, you have committed in your heart.
Kéèyàn tó jalè, a ti ṣe nínú ọkàn ẹ̀.
Before you steal, you have done that in your heart.
So kéèyàn tó bà nǹkan jẹ́, a ti ṣe nínú ọkàn ẹ̀.
Before you destroy things, you have done it in your heart.
Kéèyàn tó dalé onílé rú, a ti kọ́kọ́ gbé kalẹ̀ nínú ọkàn ẹ̀ náà.
Before you break other people's marriage, you will have managed that in your heart.
A ti rò ó kó tó bẹ̀rẹ̀ sí máa gbé ìgbésẹ̀.
First, you will have thought of it before you start taking steps.
Torí náà, ẹ̀yin ará mi nínú Olúwa, ní àárọ̀ yìí, èrò ara ẹ̀ gangan ni kò kọ́ ṣẹ́lé lórí náà, ká lè mọ ibi tá a máa tẹ̀síwájú sí.
Therefore, brethren, this morning, work towards your thoughts for us to know where we proceed to.
Wàá lè mọ àwọn àgbègbè ibi tí ojú rere Ọlọ́run ti ní ìdènà nínú ayé ẹ̀.
For you to know the area whereby the favour of God is being hindered in your life.
Torí náà, ìwọ tó ń gbọ́ mi lára ẹ̀, yóò dára fún ọ.
Therefore, those of you hearing my sound, shall be well with you.
Lọ kó lọ ṣe rere.
Go and prosper.
Gbogbo ìdáwọ́lé ẹ̀ máa yọrí sí rere.
Your undertakings you shall succeed them.
O máa jèrè ìgbàgbọ́.
You shall reap the reward of faith.
Yóò sì dára fún ọ.
And it shall be well with you.
Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be.
Jésù Olúwa wa.
In Jesus' name.
So ìrìn àjò wa láti orí òkè kò sáyè tì fún àdúrà náà ni.
Our journey is also from the mountain that no name possibility.
Tó bá fẹ́ débẹ̀, wọ mọ́tò ẹ̀ láti Mile 2.
You want to get there, Take your bus from
Sọ pé òun lọ sí Mowó, Oko Afọ́ Mowó.
going to Oko Afomuwo.
Wàá bọ́lẹ̀ ní Elijah bus stop.
Drop at Elijah bus stop.
Cross to other side.
You cross to the other.
Wàá béèrè orí òkè kò sáyè fún àdúrà.
You ask for the mountain that no name possibility for prayers.
Pé àwọn ọlọ́kadà á gbé ẹ débẹ̀.
As Job fair, the Okada man will take you there.
Yóò sì dára fún ọ.
And shall be well with you.
Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be.
Jésù Olúwa wa.